Ẹ káàárọ̀ gbogbo ayé. Èní Friday, Jímọ̀ olóyin. Ọ̀rọ̀ kékeré kan ló gbé mi jáde. Ọ̀rọ̀ yẹn wọ́n dẹ̀ ti ń fà tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ ta ni mo fẹ́ sọ lénìí? Ọ̀rọ̀ ta ní tọ́lọ́hun. Ẹnìkan wà tó ń pè ní ta ní tọ́lọ́hun. Ẹnìkan jẹ́ wà, àwọn kan wà tó ń sọ pé ta ní tọ́lọ́hun, kò sẹ́ni tó tọ́lọ́hun, pọ̀ ọ̀kan tó wà tó jọ lọ́hun lọ. Ọ̀rọ̀ kan jáde, wọ́n ní kò sí nǹkan tí yẹn lè ṣe láyè pé ọ̀wọ́n jọ lọ́hun lọ. Ta ní tọ́lọ́hun dẹ̀ dá wọn lóhùn pé ta ní tó Ọlọ́hun? Ta ní tó Ọlọ́hun? Ṣé èmi tó Ọlọ́hun? Ṣé ìwọ tó Ọlọ́hun? Kò sẹ́ni kankan tó tó Ọlọ́hun. Ìtàn mi èní ó wá darí, ó darí lọ sọ́dọ̀ wọn. Àwọn tí mò ń sọ yìí, ìmọ̀lé ni mò ń sọ, wọ́n ń ṣe mùsùlùmí, wọn kì í ṣe mùsùlùmí. Ìmọ̀lé, àwọn ìmọ̀lé tó de Tani Tọ́lọ́hun mọ́lẹ̀. Kélégbégbégbégbé arúgbó jẹ gbèsè àdáni ó sọ. Àwọn kan jáde, ọ̀nà wọn jọ lọ́hùn lọ. Àwọn kan jáde, wọ́n ní alágbára ayé lọ́wọ́. Àwọn kan jáde, wọ́n ní kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe láyé pé lọ́wọ́lọ́wọ́ láyé. Mo sáfáyé o, láì mọ̀ pé ta ní tọ́lọ́hun. Ẹ̀yin àáfàá kan, ẹ dìde. Ẹ nítorí pé Ta ní Tọ́lọ́hun ó sọ̀rọ̀ kan àbọ̀rọ̀ méjì sí ọ̀rọ̀ mùsùlùmù, ibi tó yẹ kó wà ní inú ìtìmọ́lé. Àní ta ní tọ́lọ́hun? Ṣé ìwọ mọ̀ pé wo ò tọ́lọ́hun ni? Wọ́n sọ̀rọ̀ sí ẹ, ó gbé wọn, ó lọ tì wọ́n mọ́lé, ó pàdé àpò pọ̀ pẹ̀lú jọ́ọ̀jì, ẹbẹ̀ sí ṣe wéré wéré wéré. Ẹ̀ ń kéde fáwọn èèyàn pé mùsùlùmí ní ẹ ń ṣe mùsùlùmí o. Ìmọ̀lé ní mo sá fún yín, mo sá fún yín. Ìmọ̀lé gérégbédé ní gbogbo yín. Kí ni Ta ní Tọ́lọ́hun ṣe? Kí ló ṣe? Ẹ sọ fún wa. Ìwọ tó ń jáde, tó ń kéde ìyẹn Ọlọ́run, tó ń fọlọ́run bojú, tó ń sọ pé ìwọ ọmọ Ọlọ́run, tó ń fi ànábì bojú, tó ní ọmọ ànábì ní ẹ́, kí ni Ta ní Tọ́lọ́hun ṣe? Tẹ́ bá lọ sí mosque ní àárọ̀, àṣàrò àlá, àfọ apá, àfọ ẹsẹ̀, àfọ gbogbo ìrírí ara wa, àfọ kú, àtọ̀rọ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Allah, lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Àbí bẹ́ẹ̀ kọ́? Nǹkan tí gbogbo wa máa ṣe nìyẹn o. But kí ló ṣẹlẹ̀? Èèyàn bú ẹ, ó sọ̀rọ̀ sí mi, tẹ̀fẹ́ mọ̀ nǹkan tó ṣe. Wọ́n sọ sọ́tún ẹ filẹ̀, wọ́n sọ sótì ẹ filẹ̀, ẹ̀ dára lóhùn. Ẹ wá lọ ń pàdé àpọ̀ pẹ̀lú jọ́ọ̀jì. Ìwọ tá pé ìta náà máa sin ẹ́ sí, jọ́ọ̀jì tó gbẹ́jọ́ fún, ìta náà máa sí sí. Gbogbo wa tá à ń sọ̀rọ̀, ìta náà máa sin wá sí. Ó wá lọ tí ọmọ ọlọ́mọ tì mọ́lé, ẹ wá bẹ̀ sí yí case ẹ̀ lọ́tún lọ́sì. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, orúkọ tèmi dúró standby, Olúgbẹ̀bí lórúkọ mi. Ìmọ̀lé ní gbogbo ẹ̀yin tẹwà ní ìṣáàjì, tẹwà nídìí case Tani Tọ́lọ́hun, látòrí lọ́ọ̀yà ìtàgé tẹwà gbowó ń tiẹ̀ níná, látòrí mi ìdárúkọ ẹnibọ̀bì, bàbá tó bá jẹ́ mi tẹ̀fẹ́ mọ bàbá tó jẹ́ mi fẹ́ mẹ́ni tó jẹ́ ìmọ̀lé kárákùtù ní gbogbo yín. Mo á máa sọ kí nìkan lẹ́yìn yìí. Ẹ̀ ń bínú síta ní tọ́lọ́hun nítorí pé ó ń ṣe ìṣàbẹ̀rẹ̀, ó ń bọ òòṣà, òòṣà wọn bá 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 wa, ó ń bọ, inú ń bí yín sí i. Èmi á sọ kíní kan lẹ́yìn o, tí mo dẹ̀ sọ lẹ́yìn abẹ́ ti gé. Ẹ̀yin o, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìṣàjẹ́, ọmọ yín o, ọmọ ọmọ yín o, ìṣẹ̀ṣe Yorùbá ò ní ṣiṣẹ́ fún yín mọ́. Tẹ́ bá ń lò, tí gbogbo ayé bá ń lò, tó bá ń ṣiṣẹ́ fún wọn, tẹ́yìn bá ń lò, kò ní ṣiṣẹ́ fún yín mọ́. Mo sọ, mo dẹ̀ gbẹ́sẹ̀ lé. Àṣẹ ti gún o, àṣẹ ti gùn. À ń bẹ Ọlọ́run, Ọlọ́run dáríjì wá. Ẹ̀yin ẹni torí pé kò ṣe mùsùlùmí, pé kó wá yí padà, kó wá bẹ̀yìn, ta ni yín? Ta ni bàbá yín? Gbogbo yín pátápátá, who are you? Ta ni bàbá yín? Gbogbo àmà tí wàá dáràn sí yín o. Tọ́ Tinubu bá tó wa, Àbí tí ò Buhari bá bá gbogbo wa, inú ẹ̀wọ̀n ló yẹ kí gbogbo yín wà. Kì í ṣe èmi, mi ò sí lára yín, nítorí pé à ń sọ̀rọ̀ sọ́wọ́ èèyàn, à ń búyàn bọ́tẹ̀ purọ́ mọ́ ẹ, wàá wo tọ́lọ́hùn mọ́ lára ẹnì kìíní bẹ́ ẹ̀yin wá bẹ̀ sí yí case ẹ̀, ẹ̀ ń lu agbára Fúlàní lé wa lórí. Níta ṣe sọ fún yín náà nìyẹn bí ẹ ṣe Yorùbá Nation, ẹ jẹ́ agbára wa kò nínú oko ẹrú. Ẹ̀ ń lu agbára Fúlàní, ẹ̀ ń lò mọ́ wa lórí, ẹ̀ ń yí case ẹ sọ́tún, ẹ̀ ń yí sósì, ẹ bẹ̀ sí ń dàrú. Ẹ wá sọ ẹ mọ̀ tẹ lọ gbé àti ọlọ́pàá náà tó wà láàrin yín. Ẹ lọ gbé ọmọ ní Ìbàdàn, ẹ wá ní kó wá baálẹ̀ kan ní Ìlọrin àbí bo ní agboolé wèrè tẹ́tí wá Ìlọrin tó máa ní owó tó ní nǹkan kó wá dúró fún ẹ lóo. Àjẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì wọ́n dúró, wọ́n ń wà. Gọ́ọ̀mẹ̀ntì dúró síbẹ̀, wọ́n ń wùwà, wọ́n ò sọ nǹkan kan. Ìjọba Ọ̀yọ́ wọ́n dákẹ́ fẹ́m, Kwara náà wọ́n dákẹ́ fẹ́m, àbí mi ṣe Kwara ní olùtọ́tọ́tọ́ àwọn náà dákẹ́ fẹ́m, ẹ̀ẹ́mẹ́jì dákẹ́. Ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń ṣe bó ṣe wù yín, nítorí pé ẹ ti ní agbára kékeré kan, agbára tó yẹ pé tó bá di ọjọ́ yẹn, ìta náà máa sí yín sí, wọ́n máa da yẹ̀pẹ̀ lẹ́yìn lórí, ìyẹ̀pẹ̀ lẹ́ máa di. Ẹ má fi Tani Tọ́lọ́run sílẹ̀ o, ẹ má fi sílẹ̀, ẹ dì í mú, ẹ dì í mú. Ẹlẹ́dàá ẹ̀ yóò bí yín léèrè. Àwọn ìṣẹ̀ṣe wa tí yóò ti wà nílẹ̀ kan tó bí bàbá bàbá wa kan tó gbé mùsùlùmí àbí kírísítẹ́nì wá sílẹ̀ yìí, á bí yín léèrè. Torí pé ẹ̀dì mi, torí pé mọ̀pọ̀ mo níṣẹ̀ṣe ni ẹ wá ń papọ̀, ẹ̀ ń àní kò ní rágbá fún yín tẹ́ bá fi ilẹ̀, tẹ́ bá fi ilẹ̀ kò ní dá fún yín o. Ẹ dì í mú síbẹ̀. Ẹ̀yin wọ́n rán wọn wọ̀nyí, ẹ̀yin tí ẹ kọ́ lọ fi jóògùn, ẹ̀yin ẹni ṣètánì, ẹ̀yin tẹ́ ẹ dúró fún muslim gidi, ẹ̀yin tí ẹ kẹ́ dúró ní dúró muslim gidi tó yẹ kí gbogbo wa máa tọ̀, kí inú wa máa dùn lórí case. Ṣé ti mọ iye àwọn èèyàn tó ń sọ pé àwọn ò ṣe mùsùlùmí máa ń torí ìwèrè ara yín? Bàbá àrànù, bàbá òṣì, wọ́n sọ̀rọ̀ ń pẹ́ gbogbo ìyàwó gbogbo wọn lọ́mọ sùn, wọ́n purọ́ mọ́ ẹni, wọ́n bá purọ́ mọ́ ẹ, òde lọ fún ààrẹ ń kóòtù, wọ́n ní kẹgbà béèlì ọmọ ìjọba náà. Wọ́n máa ṣe o, Nàìjíríà àti sọ fún yín, kò sí ìjọba ń lu yẹn. Ìjọba náà bẹ̀rẹ̀ sí support yín. Ẹ wá jókòó pẹ̀lú àáfà, pẹ̀lú lọ́ọ̀yà, ẹ wá ń tì sọ́kù, ẹ ń tì sósì, ẹ dúró pẹ̀lú mímí, pẹ̀lú judge, ẹ ń ṣe bó ṣe wọ́n, ẹ ń dá ẹjọ́ tọmọ pé kò ní ṣe, kò lè parí, ẹ ń dá ẹjọ́ tọmọ pé kò lè possible. Mo wá fẹ́ oníṣẹ̀ṣe mọ́ra o, mo fa gbóyún mọ́ra. Rálì kan ní problem yín o. Ṣé ẹ̀ ní lọ́ọ̀yà gidi tó lè lọ bá wọn jà ni? Ṣé iná ò ní agbára ni? Èmi tún máa sọ kíní kan lẹ́yìn. Gbogbo àwọn tó gbọ́n pa case yìí tí wọ́n ti lò ìṣẹ̀ṣe rí ní ìdẹ́kan àbí ìdàkejì, tí wọn ò dìde, tọ́jẹ̀ ní agbára, tí wọn ò dìde sí case, ìṣẹ̀ṣe ò ní jẹ́ fún wọn mọ́ láti sìn lọ. Èmi mo sọ, mo dẹ̀ fàṣẹ sí i. Ìṣẹ̀ṣe ò ní jẹ́ fún gbogbo àwọn tó bá ti lò rí, tọ́jẹ̀ ń fi tó ń fi tó ń gbójú wọn sọ̀hún, àti wọn tó jẹ́ àáfàá tó ń tẹ yẹ̀pẹ̀ látẹ̀ní ìlọ, kò jẹ́ fún ẹ mọ́ o. Wàá kọ́ máa tẹ́ ní onírójú tú ẹ̀ tó bá wà lára àwọn tó ń da tó ti ta nítọ́lọ́ mọ́lé, tó rọ́ lọ́wọ́ níbi ká ṣẹ̀, àwọn dáríjì wa. Ọmọ wa ń ṣẹ̀, à ń dáríjì wọn. Àárí olè tó pààyàn tí ò lo ọ̀sẹ̀ kan nínú prison, ẹ̀yin ń gbé ọmọ ọlọ́mọ nítorí pé kò léèyàn, nítorí pé kò léèyàn, ẹ̀ ń tì kiri. Èmi onígbẹ̀dù sọ fún yín o, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú dídí tani tani òtọ́ lọ́n tẹ́ dì í mú, ìṣẹ̀ṣe ò ní jẹ́ fún yín mọ́. Gbàgbà agbára bàbá wa, agbára bàbá wa tá a bá ń lẹ̀ tó ń lò tó ń ṣiṣẹ́, kò ní jẹ́ fún yín mọ́. Tẹ́ bá lò sí ọ̀tún, òsì ni ó máa jẹ́ sí yín. Tẹ́ bá wá ti ọwọ́ bọnú ẹ̀ pé ẹ fẹ́ lò fi tọ́jú ọmọ àti fi tọ́jú ara yín, òdì òdì ni ó máa ṣiṣẹ́ sí. Ẹni bá dẹ̀ sọ pé tí mo sọ yìí rubbish ni, èpè tó bá ṣẹ́ fún rẹ̀ kó padà sórí wọn, àṣẹ gorí ẹ̀. Torí mi ìfẹ́ mọ nǹkan títa ní tọ́lọ́run ṣe. Ẹ lọ láti odidi Ìlọrin, ẹ lọ gbìyànjú nìbàdàn, ẹ ti cross gọ́ọ̀mẹ̀ntì ò rí ẹṣẹ́ rò pé ní gọ́ọ̀mẹ̀ntì ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń lẹ́nu ṣiṣẹ́ àti gbogbo ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ jẹ́ ṣẹ̀ṣe, ẹ dìde sọ̀rọ̀ ta ní tọ́lọ́run. Ẹ fi wọn ṣe mùsùlùmí o. Mo tún sọ, they are not Muslim, ìmọ̀lé ní gbogbo wọn. Èmi olùgbẹ̀dù mo sọ tèmi o.
Èmi yíwọ́ mi sọ́hun o. Ẹ yára yín ní brain kẹfìtà nítọ́lọ́hún lẹ̀. Gbogbo tí mo sọ kárọ̀ ọ̀rọ̀ mọ́ àṣẹ o.